Bobo shenteba.
Ẹ ṣé o Jésù.
Makariba santa ye kerebo shenteba.
Àtòfara
Láti ibi òkè. Hey!
Ẹ ṣé o bàbá.
Ẹ̀yin èèyàn wa, ìdùnnú ńlá ó mọ̀ ṣubú layọ̀ lónìí nílùú Ìbàdàn. Hey! Kódà àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ni wọ́n ń jó, ni wọ́n ń dáwọ́ ọ̀dùnnú. Nítorí ta ni? Nítorí alàgbà Oríyọmí Hamzat mọ̀ ni. Hey! Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe bíbí nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn kó tó di pé ọdún Kérésìmesì wáyé, ó láwọn èèyàn yìí pẹ̀lú arábìnrin Queen Naomi ni wọ́n mọ̀ wá sílùú Ìbàdàn wípé àwọn fẹ́ ṣe àwọn ọmọ aláìní, àwọn fẹ́ ṣe wọ́n lóore, káwọn ó múnú wọn dùn, káwọn náà ó sọdún ayọ̀. Ṣùgbọ́n ó yanilẹ́nu o nígbà tọ́rọ̀ ọ̀hún bẹ́yìn yọ, kó tó wá di wípé wọ́n bá mọ̀ kó olóore o, wọ́n mú àwọn olóore wọ́n bá sọ pé à dandan ni pé wọ́n ti dáràn o, pé àwọn ni wọ́n fa wàhálà èyí tó ṣẹlẹ̀, pé ìyẹn àwọn ọmọ èyí tí wọ́n ní wọ́n tẹ̀ pa níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìyẹn ibi tí wọ́n ti fẹ́ ṣe àwọn ọmọ ọ̀hún lóore tó ti wáyé ní Basọ̀run High School nílùú Ìbàdàn. Àtìgbà yẹn ó mọ̀ ní alàgbà Oríyọmí Hamzat, Queen Naomi àti principal tó jẹ́ ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ Islamic High School tí ń bẹ ní Basọ̀run nílùú Ìbàdàn. Àtìgbà yẹn o ni wọ́n ti fi wọ́n ṣàhámọ́ ọlọ́pàá, tọ́pọ̀lọpọ̀ gbogbo ènìyàn tí wọ́n sì ń pariwo wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìjọba ló kùnà, kò yẹ kí wọ́n wá di ẹ̀bi ẹ̀ kí wọ́n dílé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí lórí, tàbí kíjọba wá ṣe kíni, kí wọ́n fi wọ́n ṣe scapegoat. Bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé náà mọ̀ sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bẹ̀ ń wo, tí wọ́n ti wá bá òun wípé t'Anambra ó ṣẹlẹ̀ ńbẹ̀, nǹkan kan ò ṣẹlẹ̀. Bákan náà l'Àbújá, tí gómìnà ọ̀hún tó sì sọ wípé Ìbàdàn, ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yàtọ̀ s'Anambra, bẹ́ẹ̀ ló sì tún yàtọ̀ sí ìlú Àbújá. Kódà gómìnà tún pèdè wípé báwọn gbogbo Nàìjíríà gan tán bá láwọn ò fẹ́ ìdájọ́ òdodo ń tà wọ́n o, wípé eléyìí àwọn ò ní fààyè gbà á nílùú Ìbàdàn, wípé ìdájọ́ òdodo, ìyẹn rule of law, òun làwọn ó tẹ̀lé. Àtìgbà yẹn ní gbogbo aráàlú ni wọ́n ti ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni wọ́n dá gómìnà lẹ́bi wípé ṣèbójúṣe tó yẹ kíjọba ó ṣe tí wọ́n kùnà tí wọ́n ò ṣe, òun làwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ń gbìyànjú láti ṣe. Torí tẹ́ ẹ bá wo ògbóró tẹ́lẹ̀, tẹ́ ẹ wà rìn ìlú, ẹ ó rí i pé ìṣẹ́, ìyà, ohun ebi ó ń ṣẹlẹ̀ tó sì ń pa àwọn èèyàn wa nípakúpa. Ìgbà yẹn ló wá mú gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dìde o wípé dandan ni o kí ìjọba kí wọ́n yọ̀ǹda Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, torí wípé oore ni wọ́n fẹ́ ṣe, oore ṣe lè wá dibi mọ́ni lọ́wọ́. Àdúrà gbogbo aráàlú wá gbà pátápátá lónìí lórí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí nígbà tí ilé ẹjọ́ High Court èyí tó kọ́kọ́ jókòó lọ́sẹ̀ tó kọjá, tí adájọ́ sì pinnu wípé lónìí ọjọ́ Ajé gangan làwọn ó sọ bóyá àwọn ó gba onídùúró àwọn èèyàn wọ̀nyí àbáwọn ò ní gbonídùúró wọn. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ló jẹ́ o lónìí tí í ṣe ọjọ́ 13, tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé, nígbà tí adájọ́ tó wo ọ̀rọ̀ ọ̀hún tó sì sọ wípé àwọn ó gba onídùúró wọn, wípé èèyàn méjì tó jẹ́ ẹni tí ń gbé nílùú Ìbàdàn ẹ̀ òun ni yóò dúró fàlàgbà Oríyọmí Hamzat, wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n sì gbọ́dọ̀ ṣetán láti kọwọ́ bọ̀wé. Kódà wọ́n ní kọ̀ọ̀kan nínú àwọn èèyàn wọ̀nyí wọ́n gbọ́dọ̀ fi 10 10 million naira sílẹ̀, nítorí wípé bó bá ṣeé ṣe káwọn tí wọ́n pè lẹ́jọ́ kí wọ́n fẹ́ sá lọ, àwọn ènìyàn wọ̀nyí àwọn ni àwọn ò mú o. Kódà wọ́n tó sọ, wọ́n ní àwọn èèyàn wọ̀nyí wọn ò gbọ́dọ̀ grant interview kankan o. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún sọ wípé Oríyọmí Hamzat kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀hún tàbí kó sọ ohun tójú rẹ̀ rí lórí rédíò títí tí ìgbà tí ẹjọ́ ọ̀hún tí ó fi parí. Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé, alẹ́ àná òde yìí la tún rí àwọn ẹ̀sùn bíi 18 míì tíjọba tún gbé lọ ilé ẹjọ́ o, tí wọ́n kà sáwọn ènìyàn wọ̀nyí, tí wọ́n kà sí wọn lọ́rùn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn lónìí, ìdùnnú ṣubú láyọ̀, gbogbo àwọn èèyàn ni wọ́n tú jáde wípé Ọlọ́run Ọba Olódùmarè Ó ti kó àwọn olóore yọ o. Abalajọ tán bàbá wa ṣe wípé kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún. Eléyìí gangan ló wá máwa náà bá àwọn èèyàn yìí yọ̀. Alàgbà Oríyọmí Hamzat, Queen Naomi àti principal ti Islamic High School wípé ẹ kú oríire, ẹ kú àjàbọ́ ogun èyí tọ́lọ́run ti ṣẹ́ kò tún ní gbérí mọ́. Ẹ wá wo gbogbo àwọn èèyàn lónìí bí wọ́n ṣe túyáyá tí wọ́n túyàyà, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàlágbà tí wọ́n ń bá àwọn ènìyàn wọ̀nyí yọ̀.
Oríyọmí òkìkí. Bàbá ọmọ kéékèèké. Oríyọmí òkìkí. Bàbá ọmọ kéékèèké. Oríyọmí ọkọ̀ọ̀kọ̀. Bàbá ọmọ kéékèèké. Bàbá ọmọ kéékèèké. Bàbá ọmọ òrukàn. Bàbá ọmọ kéékèèké. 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 Oríyọmí dé àwọn àti ṣe. Oríyọmí òní dé. Oríyọmí dé àwọn àti ṣe.
Ẹ ó wá sí. Ẹjọ́ torí tọ́lọ̀, ẹ jẹ́ kí ọ̀gbọ̀n bọ́ta. Àwọn èèyàn wa káàdé jù wọn kí wọ́n lọ. Ọ̀yà, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ fẹ́ kí ọ̀dọ́.
Ìyá kàmí ìwọ́n gbé iná.
Ọjọ́ wa mẹ́lẹ̀.
Ìjọ pẹ́ jù.
Ẹ̀dá ní ẹ̀ kó náà mọ̀ sí kó máa súnmọ́ ní owó ti jẹun tó ṣe. Tẹ̀lé mi ni.
Tẹ̀lé yín náà ni.
Bí a kì í sì gbá sápò.
Àwọn èèyàn ti scatter.
Ẹ náà bó ṣe jókòó lọ́nà táwọn ọmọ ṣe jókòó.
Facebook náà yà ń pètè lóko post.
Ẹ mú wọn bẹ́ẹ̀. Ok. Yálò ti first post.
Nígbà tó dé sálẹ̀ SK ọ̀rá kó.
Ọ̀gá mi, ẹ máa ti yà mí.
Ọ̀rá láti. Kámẹ́rà tàgídí kan wà yìí. Ẹ ti ní wọ́n mọ́ kámẹ́rà wa o. Ṣé ti wà ní wọ́n kámẹ́rà?
Bàbá Adéretí ẹ̀ o. Níbo ni mọ́ọ̀sì yẹn? Ọkọ̀ ojú rà. Wọ́n ní wọ́n wà nílé ẹgbẹ́ wọn. Ó èmi wà bí àpárá èmi ò mọ ilé ẹgbẹ́ kankan tó wọn káwọn èèyàn pọ̀ nílé ẹgbẹ́. Ilé ẹgbẹ́ àwọn farm, àwọn Oríyọmí farm, wọ́n làwọn èèyàn wà ní. Ọ̀nà wo lèèyàn máa gbà? Bóyá àwọn èèyàn sí mẹ́yẹ jàre. Ilé ẹgbẹ́ dà.
Tí ẹ̀yin ò mọ̀.
Kí wọ́n máa lọ jàre ilé ẹgbẹ́ kan.
Yóò lọ bí ọ̀gá báyìí. Kò tí jáde báyìí.
Ó ti padà.
Kí lẹ sọ?
Network. Ó ti padà, ó ti padà.
Ó kàn ń lọ ó ń dé ni, ó ń lọ ó ń dé ni.
Ṣẹ́gun,
Fóònù rẹ̀.
Wọ́n sì ṣe wọ́n lè ṣe mẹ́wàá lójúmọ́ wọn ni gbogbo eléyìí àmọ́ Wọ́n bọ̀ wọn bọ̀ kó wá sí.
Gbogbo ẹ̀rọ máa ṣe ṣọ́ọ̀bù wa.
Àkókò tí mo sọ láàárọ̀ tẹ́lẹ̀ yẹn náà táwọn èèyàn ṣe pọ̀ nígbà yẹn láti mú díẹ̀.
Kí ni èjì yẹn ń kọ́ pátá ní ojú dáadáa?
Tọ́lá ti sọnù sọnù láti padà.
Ẹgbẹ́ inú sí máì.
Daniel ọ̀wájà lọ ilé ẹgbẹ́ wọn náà.